Ojúmọ́ re o, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa. Topic yẹn ní ìran Yorùbá kò ní fura. Ọjọ́ ti pẹ́ tí ogun ti ń ja ìran Yorùbá bọ̀, ṣùgbọ́n a ò fura ni. Ibi tógun yẹn ti bẹ̀rẹ̀ òun ni pé àwọn bàbá wa wọ́n sọ ọ̀rọ̀ Ifá, wọ́n sọ di ọ̀rọ̀ àṣírí, wọ́n sọ di ọ̀rọ̀ awo. A ò dẹ̀ lè bá wọn jà torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣòro fi àṣírí hàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn ábídí kan wà nínú Ifá, àwọn ábídí kan wà nínú ìṣẹ̀ṣe tó jẹ́ wípé tí a bá jẹ́ kí ọmọ mọ̀ nípa ẹ̀, ó máa jẹ́ kí ìṣẹ̀ṣe kó lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n ó lójú ọmọ tí a lè fi àṣírí hàn, òun ni àwọn bàbá wa lọ́ fi jèrè ọ̀rọ̀. Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé ẹ rí i pé wọ́n gbé ọkùnrin kan láàrin àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n gbé ọkùnrin kan. Ó wá yà mí lẹ́nu wípé Yorùbá ò fura ni mo fi sọ pé ogun ti ń ja Yorùbá bọ̀ ọjọ́ ti pẹ́. Àfọwọ́fà ló dẹ̀ pọ̀ jù. Mo wo fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹnìkan da ikin Ifá, ó dànù, kò dẹ̀ sẹ́ni tó ṣe nǹkan kan lé lórí. Ó ní rubbish nífá. Tó bá jẹ́ rubbish nífá, kí ló dé táwọn òyìnbó ṣe ń wá kọ́ Ifá? Tó bá jẹ́ pé rubbish òun ni ọ̀rọ̀ Ifá, why táwọn òyìnbó ṣe ní interest débi pé wọ́n wá kọ́ Ifá? Ìlú kan wà lógùn State, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì gan, tí àwọn ará Brazil, àwọn ará òyìnbó tí a gbọ́ wípé wọ́n lọ kọ́ school síbẹ̀, tí wọ́n dẹ̀ máa ń wá ṣe ọdún ìṣẹ̀ṣe, tó máa wá ṣe ọdún Ifá ń bẹ̀. Ifá kọ́ lọ́lọ́run, it's just a messenger of God. It's like Bible and Quran. Nínú ẹ̀ ni wọ́n ti yọ Bible àti Quran. Yeah, tóróhùn ló kọ́kọ́ wà. But àwa táwa jẹ́ Yorùbá ta ní kínní, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti gbà láti fi para wa lára. The funniest part ni wípé ó likely kíjọba má lè sọ wípé àwọn fẹ́ dá sí ọ̀rọ̀ Ifá tàbí ṣẹ̀ṣe, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lò ó. Ṣùgbọ́n ẹni tó bá wà civilized, ẹni tó bá wà exposed, kò ní jẹ́ kí igbá burúkú sí mọ́ òun lórí, kò ní fẹ́ kí wọ́n sọ pé òun enforce ẹ̀sìn àjèjì lé orí anybody. So ó likely kí àpapọ̀ ìjọba kọ́ má lè sọ wípé báyìí tàṣà báyìí tàòdì lórí ọ̀rọ̀ Ifá tàbí ọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tàbọ̀rọ̀ ìṣẹ̀ṣe. A dúpẹ́ pé àwọn ìlú kọ̀ọ̀kan ti ń mórí bọ́, but question tí n fẹ́ béèrè ni pé àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe yìí, kí ni nǹkan tí wọ́n ń ṣe lórí àwọn èèyàn ńláńlá tó ń wá sọ́dọ̀ wọn tó ń wá gba Ifá, àwọn òyìnbó ńláńlá tó ń wá sọ́dọ̀ wọn tó ń wá ṣe Ifá? Kílẹ̀ Yorùbá tó lè gúnrégé kò sí lọ́wọ́ politician kankan, kò sí lọ́wọ́ anybody. Kílẹ̀ Yorùbá kó tó lè gúnrégé, ó wà lọ́wọ́ particularly ẹ̀yin àgbààgbà wa lórí ọ̀rọ̀ Ifá, lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. We need social gathering lórí ọ̀rọ̀ Ifá. We need secular schools, spiritual schools lórí ọ̀rọ̀ Ifá. Ifá ní ábídí. Mo jẹ́ pastor, mo jẹ́ àfáà, mo jẹ́ wòlíì, mo jẹ́ bishop, kò disturb ẹ láti mọ̀ nípa Ifá. Àwọn míà ní ẹ tẹ́yàn bá ti mọ̀ nípa Ifá, ó máa ma ṣe ẹbọ, ó máa ma pààyàn, ó máa ma bọ̀rìṣà, ó máa ma fìyàn ṣẹ́ṣó. Gbogbo nǹkan tí mo kà lẹ̀ kò sí nínú Ifá. Wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣòòṣà, wọ́n ń ṣẹ́ṣó, kò sí nínú Ifá. Ifá is a knowledge of God. Bí a ṣe ń gbé ilé ayé, Ifá máa jẹ́ kó mọ irú ẹ̀dá tó jẹ́. Ẹ̀kọ́ nípa Ifá ó máa jẹ́ kó mọ̀ nípa nǹkan tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, bí ilẹ̀ Yorùbá ṣe ṣẹ̀ wá, bí ilé ayé ṣe bẹ̀rẹ̀. Ifá nìkan ló ní àṣírí lọ́wọ́. So ara ogun tó jà wá tí mo sọ, ọ̀nà tipẹ́ tógun ti ń jà wá tá ò dẹ̀ fura. Wọ́n fi ayé adùn asán, adùn asán ayé, wọ́n fi lé Ifá wọlẹ̀, wọ́n fi bu ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ifá, wọ́n fi gbá wọlẹ̀. Àwọn ọmọ tó jẹ́ ọmọ Ifá, wọ́n ń sá fún Ifá, wọn ò fẹ́ mọ kankan nípa ẹ̀. Báwo ló ṣe máa ní Kìrìsìtẹ́nì ní ẹ ò ní mọ Bíbélì? Báwo ló ṣe fẹ́ ní ìrírí Bó ṣe fẹ́ gbélé ayé, báwo ló ṣe máa ní mùsùlùmí ní ẹ̀ ò ní mọ̀ Quran? Báwo ló ṣe fẹ́ ní ọ̀rọ̀ ìmọ̀? Bó ṣe fẹ́ gbé ilé ayé? So in a nutshell, njọ́ tí ogun yìí bá máa ṣẹ́, bí Kìrìsìtẹ́nì ṣe ní Bible school, theology school, bẹ́ẹ̀ náà ni àwọn onífá kọ̀ọ̀kan ṣe máa ní ilé ẹ̀kọ́. Wọn ò ní sọ gbogbo ẹ̀ di awo, wọn ò ní sọ gbogbo ẹ̀ di pé ọ̀rọ̀ àṣírí. Kò sí bó ṣe lè hùn kí gbogbo ọmọ burú tó, a máa rí àwọn ọmọ kan tó ṣe tán láti ṣe dáadáa, tí wọn kì í ṣe apààyàn, tí wọn kì í ṣe olójú kòkòrò, tí wọn kì í ṣe àfipáwówó, tó fẹ́ mọ̀ nípa ìṣẹ̀ṣe, tó fẹ́ mọ̀ nípa orísun bàbá ẹ̀, tó dẹ̀ ṣetán láti ṣe dáadáa, kì í ṣe láti máa dàlúrú, láti máa gbógun tìjọba, gbógun tó lóṣèlú, gbógun tó lówó, gbógun tó lọ́rọ̀, láti kó wọn lẹ́rú. Ìdí nìyẹn tí àwa fi gbé Májẹ̀mú Adúláwọ̀ Foundation sílẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gradually we are growing. Ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí nìyẹn. Ẹ wá gba iṣẹ́ yìí, màá tún iṣẹ́ yìí sọ later, torí mọ̀ pẹ́ lómi ò kí ń like preaching. Ẹ ṣáà ti sọ̀rọ̀ iṣẹ́, ẹ ti sọ̀rọ̀ iṣẹ́, ó tán. Tó bá ti gbọ́rọ̀.